Finally, finally, Mr. Muyiwa don come out o. Papa Mohbad brother don come scatter the table. This one, Adura dey involve Mohbad brother and Wunmi Cynthia Adebanjo. Make I no take much of una time. Still on this justice for Mohbad. Make we gather, guys, make we watch am as e dey hot. Na I take dey bring am. But before then, I still remain una humble girl Rekes. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Before we finally settle for one.
All right.
That's to tell you the extent of what these people are gone.
Ẹ bá ẹ mi fẹ́ kẹ́ go deep, ẹ máa bá answer wọn yẹn, máa bá wọn ṣe ní ṣókí mi, torí mi fẹ́ kẹ́ lọ go deep, kẹ́ lọ má lọ sọ nǹkan tí ò yẹ ká sọ. Ó yá, mú gbọ́ yín mà.
Thank you so much, Solution. Mr. Muyiwa, ẹ káàsán o, ẹ kú iṣẹ́. Ọlọ́run á fún gbogbo wa lérè rè.
Ẹ ṣèdí síra yín ni.
Gbogbo wa ká a ní fojú sunkún ọmọ.
Mo ní ẹ ṣèdí síra yín ni.
Mo dúpẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe ní tẹ̀ ń ṣe ẹ̀kọ́ ẹ̀dẹ̀kọ́ àdúró ti bàbá, even though à ń kíra ẹni kúkẹ́ ní, but thank you. Just like ṣé onílé ló sọ ni, I don't know who called in or Vengeance, pé thank you for that statement pé kó ṣe ọdún 8 ni wọ́n gọ́ọ̀mẹ̀ntì máa lò, a sì wà lórí justice ní agbára Ọlọ́run. Kò dẹ̀ ní tó bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run lórí gbogbo ẹ̀dá lé ayé. Kò ní tó bẹ́ẹ̀. Ọlọ́run ó ti gbàgbára lọ́wọ́ alágbára tó ń fagbára níní lára. Ọlọ́run ti gbà lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run, a máa rí justice. But ẹ jọ̀ọ́, means Láti Solution, Mr. Lati tó platform tẹ wà, ẹ máa update wọn lẹ́yìn bí Solution mọ nǹkan tó máa sọ síta, ó mọ ohun tí ò ní sọ síta. Mo fọlọ́run bẹ̀ yín sódà gbogbo àwọn tó wà lórí platform ẹ̀, ara wọn gan á yá. Even tẹ́lómi bá ń béèrè question mi, Solution lè sọ fún wọn pé ẹ má worry, àmọ́ bí tá à ń lọ, mo mọ bí tá a dé. Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ mi, Mr. Muyiwa? Information is part of education. Information is very important. Information is how do you call it? Anyway, ẹ mọ nǹkan tí mò ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa gba justice. Tí èyí kí lorúkọ olórí ńlá olè ọ̀gbágbá fún ìgbàgbá yẹn, ẹ má ẹ sọ fún bàbá ká má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, even tí all platform jáde fi sílẹ̀, ó ń gbóná, ó dẹ̀ ń ta lára. Ohun tó bá wá síbi kí ó lè bàbá ńlá ó lè ní ó fẹ́ chance bàbá yẹn ni, ṣùgbọ́n kò mọ̀ pé àwọn èèyàn máa dìde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dìde o, àwọn tó dìde genuinely tó sì wà dèní. Ọlọ́run á dúró tì wọ́n, wọn ò ní fọmọ di gbogbo wa, ò ní fọmọ di àdẹ̀nífẹ̀mí wa di lójú ẹ̀mí wa.
Ẹ ṣé gan.
A máa wá gbégbá ọpẹ́ pé àti rí justice. Thank you so much.
Ẹ ṣé gan mọ́. Ẹ bá wa follow page yìí, ẹ follow page yìí straight away, ẹ follow page yìí.
Ṣé mo lè sọ̀rọ̀, bọ́dá láti?
Mummy Jókè àti daddy ẹ, Mummy Jókè, one minute, ẹ jọ̀ọ́. Àti daddy ti pẹ́ mi bá, ẹ jẹ́ ká di daddy side. Ok, Mummy Jókè, ok, ó ti tán gbà ẹ. Thank you, Mummy Jókè.
Ẹ káàsán, mo kí gbogbo ilé. Thank you, gifters. Mr. Muyiwa.
Ẹ ti mute o.
Ṣe ti rí Mr. Muyiwa, ọ̀rọ̀ tí mo sọ lánàá, ẹ wo move tẹ make láàárọ̀ yìí, ẹ wo bẹ ṣe lighten up spirit everybody. This is what we need from you. You need to be coming out and update us. Gbogbo wa ní la ginger bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. And first thing tí èmi fẹ́ kẹ́ ṣe, ẹ sue Nigerian police. Àwa máa máa call wọn out. Legal process yẹn, kí yẹn wọlé first lọ, àwa máa call wọn out. You need to sue Nigeria police through the IG. That is very, very important. Àwa wá ṣe kí ni, a máa máa call wọn out. We all know that this justice for Mohbad is a long ride, no doubt about it. Ìyọjọ́ ọdún tó bá fẹ́ parí, we are ready, but the most important thing ni wípé kí legal team ṣe what they have to do. We know you people are working underground. We know you people are working underground, but at the same time, public must be carried along. Public must be carried along. Ẹ sue Nigerian police. We have been saying this thing for long. Ẹ gbàgbé àwọn tó ń rántí àwọn tí kìíní tó ń bú bàbá Mohbad.
When you sue Nigerian police, tí petition yín bá wọlé, wọ́n máa attend sí immediately ni. And there is another way tó jẹ́ pé jurisdiction wọn, owó ló máa ná yàn. If you go to that jurisdiction tó ń gbé tẹ̀ address wọn, tó bá ti settle DPO, DPO máa ní kó lọ arrest wọn, and you people will just say court straight. Ẹ bá mi charge wọn sí court. You want to go to court straight. Nǹkan tẹ̀ máa sọ nìyẹn. Ìyẹn bá ìdíwé yẹn, but sue the Nigerian police first. Tẹ bá ti sue wọn, we are not afraid o. Ṣáà ti call wọn out, àti call àwọn tó jù wọn lọ àti pọ̀. The legal procedures must be first. Àwa wá gbé láti bẹ̀. Nǹkan tá a fẹ́ nìyẹn, and that is very, very important to this case, kí gbogbo àwọn èèyàn tó yẹ kí wọ́n ti wà nínú gádó kán lè rí bí máa gbé wọn, because tó bá jẹ́ pé embalming case yẹn, wọ́n charge ẹ̀ sí court, ibẹ̀ ní murder case máa bá òun ló máa gbé case yẹn wọ higher court. But because wọ́n ti mọ̀ pé táwọn bá charge embalming case yẹn sí court, case yẹn máa kúrò, ó ń lọ sí higher court straight yẹn. Nǹkan tó ti charge ẹ̀ sí court yẹn. But once you sue them legally, ẹ máa rí i pé everything tí wọ́n jẹ́ kó yọ síta yẹn, tó ń dọwọ́ bò yẹn, gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní materialize. Á bẹ̀rẹ̀ sí ní materialize. That is the first step that we want the legal team to take: sue the Nigerian police so that effort wa.
Thank you very much. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
So thank you, Mr. Muyiwa.
Ẹ ṣé gan.
Nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe lè ṣe.
All right. Oh yeah, quick one. Yeah, quick one. Ẹ dá wọn lọ.
Olórí ẹbí òkèèrè.
Inú mi dùn pé ẹgbẹ́ kọ ẹ jọ sí Ọlọ́run.
Nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe lè ṣe.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ẹ jọ, ẹ jẹ́.
Good afternoon, everybody. Am I on Olórí Ẹbí? I should go ahead.
Go on, go on. Ẹ hold on, ẹ hold on. Ẹ jẹ́ n sáré dá ẹni lóhùn. Ẹ̀yin ló kàn ó. Ẹ ló.
Olórí ẹbí, ṣe gbọ́ mi sà?
Ó yá, ń gbọ́ yẹn tẹ quick one.
Ẹ jọ tí Ọlọ́run bá wa sọ béèrè lọ́wọ́ ọkùnrin wa. Ọ̀nà tí kọ petition láti dọ̀jọ́. Àwọn petition tó ti kọ yẹn, kọ́ bá wa post, ẹ jẹ́ ká rí. Ẹ jẹ́ ká rí àwọn petition. Tó bá wá rí àwọn petition yẹn, a máa mọ̀ pé yes, ẹ̀yin people yẹn ti ń kọ petition, àwọn ìjọba ò ṣiṣẹ́ lé lórí, police ò ṣiṣẹ́ lórí, àwọn ọmọ bá ti máa
Wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n kì í ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe.
Ká rí everything.
All right, all right, all right, all right.
Okay, ṣé gan sir, God bless you, sir.
All right, all right. Ẹ má bá wọn argue, gbogbo nǹkan náà kọ́ lẹ máa la máa bá wọn argue.
Mummy Jokem.
Ó yá, àti dádé.
Okay, ẹ ṣé, Mr. Muyiwa, this level that you have taken today goes a long way in this justice today. If Olórí Ẹbí will confirm, a lot of us look weakened. A lot of us look somehow since all this while. You coming out today has a long way to go. Then, in addition with what almost everybody has said, Ọlọ́run ní fi oúnjẹ wa sí ọwọ́ ọ̀tá. Tí oúnjẹ wa bá wá wà ní ọwọ́ ọ̀tá, a máa ń jẹ́ kí gbogbo ayé mọ̀ ní pé mo délé ẹ̀ ní ìjẹta ní dédé bí aago 2, kò gbóúnjẹ mi fún mi. Mo délé ẹ̀ ní dédé bí aago 4, kò gbé fún mi. Mo délé ẹ̀ ní aago 6, kò gbé fún mi. I hope you are understanding. I'm trying to talk in a bit parable, sir. I get to his house yesterday, he didn't give me the food. I get into his house at so so time, he didn't give me the food. There are some things that probably needed to be said then before we come to Olori Ebi platform, Dodiyak and some other people then will now talk. That's why did this person get to this your house? You did not give him his food. You did not do this. Indirectly, we will say, you will say some things. The negative will say some things indirectly. Then we can go ahead from there. Almost all of us look somehow. We were, sorry to say, we were like dragging what we are not supposed to drag. For some days, Wumi has having rest of mind, which is not supposed to have rest of mind. Wumi team are indirectly having some rest of mind. Please, there will always be indirectly having some rest of There will always be a clue where we will have the avenue to drag them.
Can you mute? Can you mute?
Let us have that avenue to drag them. I was at his house yesterday. I asked for my food. I brought plate. He did not give me my food. So all those things that have been said, then we now, okay, now they have done this, they have done this. Police, why are you not doing this? So it will have some fact and some genuinity. Coupled with what almost everybody has said, we are ready to drag them. It's getting too silent, boring for me. That's why some of us, we are even sleeping, we will come around. I will just look at everything, then I will go out. We want to drag them. Mohbad died in the house. Wunmi, what is the problem?
Mohbad died in the house. Police, why was this not done? But we should have an avenue for us to be able to say so.
Can you mute?
Thank you, Mr. Muyiwa, for coming out. We need to be doing this often. We need to enlighten ourselves and let us know. I've said it months before now that if this justice is going to take us 5 years, we will be here. By God's grace, we will be alive. And for anybody that probably peradventure will not be alive, some people will join and take over. This justice for Mohbad is a must to get. And a lot of people will go down for it.
Thank you.
That is it. Thank you.
Mr. Muyiwa, bóyá every 2 2 weeks ẹ máa wá fún therapy níbí báyìí.
Ok, bọ́dà láti ṣé mo lè sọ ọkọ̀ ẹjọ́?
Ẹ question ni o, question tẹ bá ní question, a fẹ́ release wọn.
Mo fẹ́ sọ òun náà mo fẹ́ No,
I know I just came up. I'm at work. You can just give me one second.
Ẹ mọ mi, ẹ dọ́nà, ẹ jọ, ẹ jẹ́ kẹ́ni ìbéèrè question kò sáré bọ́lẹ̀, mò ń bọ̀ lọ́dọ̀ ìmọ̀ mi jẹ.
One question.
Ọ̀ya, ọ̀ya.
Brother Lati, for bringing me to your platform. My suggestion to Bramiwa is He's come to your platform for this, but you know what normally causes this host problem is because he's on one platform.
Ẹ má bínú mọ́ mi wá, ìjọ.
If you can say what he has said on Baba's platform, like on Sunday, let everybody use ear to hear what they want us to do. That would be very, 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 very good. So every host, both whatever they call themselves, they will now know, like Brad Lati said, the problem we've always had is lack of information. So if Uncle Muyiwa can come to Baba's platform and say what is really happening, what they want us to do, everybody will hear it and we'll all go in one road and we'll all bombard the Nigerian police the way he has said it. That is all I have to say because I was happy when he was saying it. I'm in the toilet because I'm at work. You can imagine. And I'm happy you brought me to your platform for me to be able to express myself.
Thank you.
That would be very, very good. It's a good idea. Thank you. You can drop me.
Thank you, ma. All right. Oya, mọ́mí J boy, J baby.
Nǹkan tí fẹ́ sọ, yes, everyone has said the right thing. Ṣé mo nǹkan tí fẹ́ sọ fún Mr. Muyiwa, ẹ̀ka sọ̀sà, ẹ̀kú iṣẹ́. Ṣé rí àwọn tí ẹni contact wọn lọ́wọ́ tí wọ́n kàn ń pè yìí, èmi mi kàn dá lábàá ni o. Èmi ò bá gbẹ̀ yìí pé kẹ block wọn. So wọn ní access àti gbogbo ẹ ti mọ àwọn tó jẹ́ àti mọ àwọn tó ń sọ̀rọ̀ sí bàbá gbogbo wọn ní láti àti máa pè yín mọ́ sí ìsọ ti sọ ọ́ ti fojú ara wọn pé àwọn ò sí lára wa. Mo máa rọ̀ yín, gbogbo wọn, ẹ lọ list orúkọ wọn, ẹ ṣá wọn sí blocking. Ọ tẹ bá ṣe wọn blocking, wọn ní níbi pè yín, wọn tẹ̀ ní fi message lẹ̀. Nǹkan tí mo ní kí n tún sọ sí nìyẹn.
Ẹ ṣe gan ma. Mama D, ṣé o ní question? Down, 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 ká lè release bọ̀dà Mr. Muyiwa.
Ẹyọ kan sà, ẹ jẹ́ kí n sáré béèrè question ẹyọ kan. Question ẹyọ kan tèmi kan, nǹkan ẹyọ kan tèmi fẹ́ kàn ṣe fún wa ni pé IG tó jẹ́ tó wà ní in charge case yẹn, kó bá wa send orúkọ ẹ̀ káwa dabarú social media.
Ìta làwa wà ń tiwa, àbí?
Ìtàláwa, àwọn ò bẹ̀rù, ká dabarú everything.
All right, thank you.
Ẹ jọ̀ọ́, bọ̀dá Láti. Ẹ káàsán, Mr. Muyiwa. Ẹ jọ̀ọ́ sà, á fẹ́ kí sàn wa kó bá wa petition Cynthia.
Àǹtí Búkì.
Sá.
Máa fún yín láàyè kan. Ọ̀rọ̀ tẹ máa ń complain yẹn, ẹ bá ń complain ẹ lọ, ẹ ó dọ̀ mà. Ẹ sáré sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀, mò ń bọ̀ mà, mò ń bọ̀ mi.
Ìtàláwà. Hello, ṣé kí n máa sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ok.
Mo ń bọ̀ àti
Mo gbàgbé láti chip in ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ láti ṣé ìgbà tí à ń ṣe ti Adégòkè, ṣé ó dà pé Fálànà máa ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Ẹ tó ọjọ́ kóòtù ló máa ń jáde, ọjọ́ tán bá lọ.
Ok, mo fẹ́ sọ pé bóyá táwọn ṣítù náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kankan tó jáde pé tú àwọn lágbájá òun ọ̀dá wa ohun petition.
No, Ẹ mọ̀ pé lẹ́nu ọ̀nà kóòtù.
Maybe, I don't know.
Ẹ mọ̀ Ẹnu ọ̀nà kóòtù làwọn tí máa ń give wa lọ update.
I'm just suggesting. Ok, normal ti ok, bóyá the next inquest, bóyá gbogbo àwọn tó ti petition tán dáhùn yìí, bóyá kán bá wa sọ fún bàbá wa San Shitu kan take note, kan lè sọ so that gbogbo àgbáyé á tún gbọ́. Thank you so much. Ó ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma, bye. Ó yá, Àǹtí Búkì.
Ẹ ní ó ní kankan tí máa ń sọ kí ni.
No, ẹ tẹ má worry, many people ti touch ibẹ̀ lónìí, ẹ need mi fẹ́, ẹ má worry.
Ok, ẹ ti Cynthia.
Everybody power tap, power tap, power tap.
Sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ó dán jọ, àǹtí màmá ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Cynthia, ẹ jẹ́ kí ẹ sàn wa kó bá wa petition, torí gbogbo àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, àwọn team ẹ̀, everyday ló ń jáde pé wọn bí bàbá dàbí ẹni pé secret kan wà bẹ́ẹ̀ tí bàbá fi ń bẹ̀rù ẹ̀ láti má petition ẹ̀.
Ẹ jẹ́ kí bàbá bá wa petition lórí burúkú ọmọ apààyàn yẹn. Ṣó ti yé yín? So that táwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ kọ́ lè kípa ẹ̀, kọ́ mú ẹnu wọn, kọ́ ṣe kí ni, kọ́ zip ẹ̀. Everyday lọ́n jáde sórí platform lọ́n sọ pé wọn ò bí bàbá da kó petition Cynthia. So nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín nìyẹn. Jọ, ẹ bá take note nǹkan bẹ́ẹ̀, kọ́ petition ẹ o.
All right. Ẹ ṣé gan. All right, ẹ ó dọ̀nà, ẹ jẹ́ n sáré lọ fún polo fún one minute, ẹ jọ̀ọ́ tó lọ. D.
Ọ̀rọ̀ mo ti sọ̀rọ̀.
Ẹ ó rà ó rà ó rà, jẹ́ kí n gbẹ bọ́lẹ̀ kẹlòmí ire. Ẹ ó dọ̀nà mọ́mí látọ̀ mú bọ̀, ẹ jọ mà.
Ẹ lọ sà.
Ẹ ló ń ṣẹwà.
Ẹ káàsán.
Ṣẹwà.
Àdùnwà, ẹ kú, ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán o, happy weekend to everybody. Just a quick one, sir. Mr. Muyiwa, we thank God for your life. Thank you for coming today. It makes a lot because èmi pẹ̀lú àwọn tó sọ̀rọ̀ last week, or was it this week, pé ó necessary fún yín láti máa jáde. We need information.
Àná mà ṣì ni.
We need Yeah, Yìí nìyẹn.
Àná mà ni. Àná ni.
We need the kind of information. We are not asking you for everything. We don't want to know everything. However, for us to be motivated even more, we need you to be coming out and give us, or okay, Baba or Mr. Atanda sorry, Mr. Atanda has been on this for long. He has earned his trust in the public, in the social media. We know him for what he stood for. We is one of the people that we can stand for, and we can, and so we pay yes, we are one to an extent. Please, you let him in. Just allow him to be in. Another thing to correct, sir, is this. Somebody wrote on your wall not a while ago, pé let public handle this, leave it for the public. And every time tí mo bá ti gbọ́rọ̀ yẹn, ó máa ń yí orí ọ̀tá mi somehow, somehow. Are we not the public, for crying aloud? We are the public. We are handling it. We just do not want to handle it the way you guys want us to handle it. You guys are traitor. You are every name under the book. That's what you are. You want to destroy everything. You have no fear of God. You can do anything for money. You can sell your life for money. So that is why some kind of information are not coming to you. However, we are the public. We are the one in charge of this, and we were in support of Mr. Muyiwa and Mr. Aloba. We are in support of the legal team, the way they are handling it, because nǹkan téèyàn bá bò, òun ló máa ń níyì. So stop your crap, for crying aloud, and stop saying pé family kan, public kan. We are the public, and more so, mo bá ìsọ wípé tẹ bá pa òun, ẹ ò lè pa gbogbo family òun. We are the family of Aloba and we stand gidigba. Kò bá jẹ́ 100 years, tọ́lọ́ bá fún wa lẹ́mìí tẹ́lẹ̀ mi ò gbà tí kò dẹ̀ nígbà. We are here. God bless you, sir.
Thank you.
Ẹ wàhálà tí ò.
Oya, quick one, quick one. Kí n lè release.
Ọkùnrin wa, ẹ káàsán, ẹ kò lẹ kó rìn, ẹ kó update tẹ fún wa. Ẹni tó fi sọ̀rọ̀ ẹni rẹ̀ ò ní gbaná. Ẹ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé, ṣé ẹ lè sún àwọn ọlọ́pàá ni?
Àwọn ti sọ èmi ló fẹ́ sọ yẹn, wọ́n ti sọ yẹn tẹ́lẹ̀ náà, àwọn mélòó náà fẹ́ sọ.
Ọ̀gá, àwọn boys, 15 boys tó wà nílé ńkọ́? Àwọn boys méjì tí ó tó dúró de Mohbad àti Wùmí kan fi padà sí ilé ńkọ́?
Wọ́n ti gbọ́.
Wùmí need to be questioned.
All right.
That's it.
All right. Wọ́n ti gbọ́.
Hello, Bọ́dá Láti.
Ọ̀ya, àǹtí Yẹmí.
Ẹ káàsán, Bọ́dá Láti. Mr. Muyiwa, ẹ káàsán sà. Ẹ jẹ́ kú gbogbo ìgbà. Ẹ ṣe ẹ jọ̀ọ́, Mr. Muyiwa, kankan ni mo fẹ́ bẹ̀yìn fún, ẹ jọ̀ọ́. Ṣe rí gbogbo àwọn old cargo depression yẹn? Ẹ block gbogbo wọn. Àti máa 3070 ó lè yẹn. Ẹ má dá anybody wọn lóhùn. Lẹ́yìn ní kí bàbá má fi èsì sọ̀rọ̀ wọn mọ́. Wọ́n fẹ́ sọ di fracas. Ẹ jẹ́ kí Bọ́dá Láti handle wọn. Ẹ fi àwọn olórí burúkú yẹn sílẹ̀. Bọ́dà Láti máa handle gbogbo wọn, iṣẹ́ wọn ni. Wọ́n fẹ́ sọ di fracas ní Bọ́dà Láti mọ bóyá máa handle wọn. Ẹ ní kí bàbá má tẹ̀ fèsì fún wọn mọ́. Wọn bá máa pè èyí tó bá possible, ẹ bá block wọn lórí fóònù bàbá. Dẹ́ni à ẹ má blame o, kò ń ṣẹ́jọ́ gbogbo àwọn Wùmí, ṣẹ́jọ́ Wùmí ni. Tó bá ń ṣe ọmọ àlè àdúrà, ìwọ wà ní ibi tí wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀, o ò lè sọ̀rọ̀, ìwọ wá lòun kọrin. Ah! Ọmọ àlè Èkìtì ni, Èkìtì làwa, Èkìtì lèmi. Ọmọ àlè Èkìtì ní àdúrà. Mr. Muyiwa, nígbà tí ìwọ wà níbi tí wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀, èló ni wọ́n ṣe
Bí gold máa gbé bọ́lẹ̀ o, ẹ mute now.
Àǹtí Yẹmí, ẹ hold on. Ẹ jọ, ẹ bá wa power tap. Tí kinní yìí yóò bá wọ 200, Mr. Muyiwa ò ní dáhùn gbogbo question yín o. Ẹ jẹ́ kó wọ 200 so that wọ́n á dáhùn gbogbo question yín at once.
All right. All right.
Power tap.
Ọ̀yá, ẹjọ́ ẹ sọ̀rọ̀.
Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, ọmọ àlè ni ọmọ àdúrà yẹn. If not pé kò bá jẹ́ pé ọmọ àlè ni, tábàtẹ̀ gbà pé baby mama ẹ̀gbọ́n ẹ̀ wà nù ilé, ìwọ náà jẹ́ wà bí tí wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀, ó lè sọ̀rọ̀, ó wá ń jáde, ó ń ṣe bí ìdíje rìn, wàá máa ṣe bí ìdíje rìn, wàá lóun kọrin. Ah, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, wọn ẹ ní iṣẹ́ láti ṣe. Tí
Ẹ wo bí ẹ àti Yẹmí, question tẹ bá ní question ni, ẹ gbàgbé gbogbo bẹ́ẹ̀. Tó bá pẹ́ ẹni bá ní question la nídìí, tẹ máa bí wọ́n question tó dẹ̀ máa dá yín lóhùn. Wọn ò need advice.
Question, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Question yẹn ni kẹ́ béèrè kan tán.
Bá handle everything. 100% I support Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, ẹ ṣé.
All right, ẹ ṣé gan. Who's next? Mọ́mí Lighton, Mọ́mí Lighton.
Ó wà ń bí o, ẹ káàsán.
Ṣé wà?
Ẹ káàárọ̀ o gbogbo.
Ṣẹwà.
Ẹ káàsán o, happy weekend. Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo ní message fún ọ, because this time around, tá a bá máa jáde, we are not going to embassy. Gbogbo nǹkan tá à ń ṣe l'embassy, gbogbo ẹ̀ náà, wọn ò ṣe nǹkan kan, wọn ò ṣe anything. So we going to White House. We are lọ sí embassy. A fẹ́ kí president wa bá wa dá sí, American president kó bá wa dá sí, please. A fẹ́ a lọ sí embassy mọ́, a lọ. A ti kígbe tó lọ embassy. Èmi gan ti kígbe tó lọ embassy. Gbogbo fídíò mi ló go viral because mo mọ nǹkan tí mi ń sọ kí tó máa bẹ̀rẹ̀ sí call Sanwó-Olú out. Mo láwọn ọ̀rẹ́ tó ń ṣe politics, tó bá wá bíbá ẹ̀ máa hàn sí wọn ní
Onílé, I'm coming. Onílé, mò ń bọ̀ jọ.
Mo mọ gbogbo nǹkan tó ń sọ. Wọ́n ní wọ́n mọ̀ látòkè wá ní gbogbo ẹ̀. So I need láti go to embassy anymore. Let's go to White House. Let's go straight to White House. Kọ́tẹ́mi fẹ́ bá yín sọ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ já lọ White House.
All right, thank you, Mommy Lighton. Ẹ ṣé gan. Mr. Muyiwa, ẹ má bínú pa àgbà àkókò yín o. Ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ dáhùn gbogbo question yẹn lẹ́ẹ̀kan náà papọ̀ ni. So ẹ ní sùúrù kí gbogbo wọn béèrè nǹkan tó bá ń dùn wọ́n nínú. Ṣé ti gbọ́? Mimic, can you unmute Yes.
Okay, can I ask my own? Okay. Mr. Muyiwa, good evening in Nigeria here. I don't know the time you are there. My own submission is just little. Like what you just said now, the police have been compromised from the beginning. Why is that? Me, I'm not going to hide it, Mr. Lati. Sorry about what I want to say. Falana is the architect of all this problem. Falana. Falana is not fighting for Wunmi because or justice for Mohbad because he wants to do it. It's about the money that is with Naira Marley. And they have promised all these people that if they can die the case, that money with Naira Marley, they will have share in the money. That is what I just sat down and just think about. That is what is going on. All of them are after that money. So they know that if they can save Wunmi, they will have share in that money. Like what I told Chinko this morning, I said, let us start tagging the police, Nigerian police, that we need to call them out. Not only just dragging ourselves, let us call Nigerian police because we, as we are seeing it, they are ready to put this case on another person's head, which we don't want it to be like that. Let the person that killed Mohbad bear the consequences of what he or she has done. So what I'm saying that not only Nigeria, but let us also drag Falana too in this matter, because when they brought that inconclusive autopsy result for Mohbad, Falana did not come out and question them that why will you tell us this person is inconclusive? Let when you came out and told us that he bled profusely, Falana did not say anything. So it's high time for us to drag both Falana and the Nigerian police, because all they have washed their hands together. They are after that money. We may have promised them that if they can close her secret, that she's going to give them part of the money. That is what I feel that is going on. They are looking for that money. That is their problem.
Thank you.
All right. Thank you very much, ma'am. Thank you. Black Moa 21, can we have you?
Okay.
Your question, please. Your question.
Thank you very much.
Your question.
Thank you very much. Yeah. Can you hear me?
Clearly.
Okay. Yeah. Ẹ káàsán o, Latisne.
Ẹ káàsán.
Mr. Muyiwa, ẹ káàsán o. There's this narrative that has been going on regarding Mama Mohbad and Baba Mohbad pé wọ́n fẹ́ come together. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé ṣé tòótọ́ ni? Is that going to happen? That's my question. That's what I want. That's what I want to find out.
All right. Thank you very much. Thank you for that question.
Okay.
Mommy Sweet Life, can we have your question now? Thank you.
No.
Please, everybody.
Ẹ jẹ́ kí wọ́n dáhùn black whatever yẹn.
Okay. Mr.
Kó tó pa.
Muyiwa, can we have you kó tó di pa tún lọ sí just on that question nìkan? Ẹ dáhùn question yẹn, sir. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ dáhùn ní, sir.
Ṣe rí lórí ìyá Mohbad àti bàbá Mohbad, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ọmọ ló pa wọ́n pọ̀, so kò sí bọ́n ṣe lè light ipò light àti darkness wọn lè padà, so that's it.
Thank you.
Okay.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
All right.
Okay, that's what I want to know. Thank you.
All right. Ó yá, onílé, continue.
Yeah, Sweet Life. Can we have you now, Mommy Sweet Life? Thank you.
Ẹ káàsán sà, ẹ kú ọ̀lẹ́ sà, ẹ káàárọ̀ gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Olórí ẹbí, ẹ kú iṣẹ́ sà.
Alright.
Mr. Muyiwa, ẹ kú iṣẹ́ sà, Ọlọ́run á fún iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan tẹ̀mí fẹ́ sọ níbẹ̀ ni pé nípa ọ̀rọ̀ ti owó ó yá kíní Mohbad. Ó yẹ kí bàbá lọ́ọ̀yà bàbá kàn jẹ́ kí Naira Marley mọ̀ pé like wọn ò gbọ́dọ̀ release ẹni owó Mohbad fún èèyàn kankan. Bàbá Mohbad ló wà, wọ́n wà táìtù, àwọn olórí, àwọn ní bàbá, àwọn ọlọmọ wọn kú, àwọn tún ní olórí ilé. So lọ́ọ̀yà Fálànà, wọn lẹ́tọ̀, wọn wà wọn láyé yẹn kan tó ní kán petition lọ́ọ̀yà Fálànà àti kinní kan. So lọ́ọ̀yà Fálànà náà, wọn ò lè gba owó yẹn, wọn ò lè gba owó yẹn tí bàbá Mohbad ò bá sí lórí ìdúró. So kọ́ dẹ̀ jẹ́ kí Naira Marley mọ̀ pé like anybody tó bá fẹ́ gba owó Mohbad, bàbá Mohbad gbọ́dọ̀ wà lórí ìjókòó. Bàbá Mohbad gan-an, wọ́n gbọ́dọ̀ jọ sign pẹ̀lú Naira Marley kó tó lè release owó Mohbad tó bá wà lọ́wọ́ Naira Marley. So ẹ jẹ́ kí lọ́ọ̀yà bàbá Mohbad kan gbé ìgbésẹ̀ lórí kinní yẹn.
All right.
All right, thank you.
Ẹ hold on, mo dẹ̀ message kan dẹ̀ wọlé bí báyìí. Mr. Muyiwa, ǹjẹ́ tẹ́ kìí ṣe dandan kẹ́ dáhùn o, tẹ́ bá fẹ́ dáhùn. Ǹjẹ́ ó ní ẹni ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí Mohbad music, pé bọ́n ṣe máa àwọn tó ń release music yẹn? A dẹ̀ rí i pé wọ́n ti stop, wọ́n ní Mohbad ní ó ṣorin pẹ̀lú àwọn kan tó yẹ kán ti release, so wọn ò tí release ẹ̀tọ́ bẹ́ẹ̀ àwọn ìtàn release. Ǹjẹ́ ẹ̀ ń gbégbèsè láti mọ àwọn tó ń release ẹ̀, àbí ǹjẹ́ ní ìgbésẹ̀ wà lórí ẹ̀? Àwọn ní that was a question tọ́jú wálé.
Thank you so much. Sherry, on Mohbad music and Mohbad royalty, Sherry, at this point in time, mi fẹ́ ká labour bàbá or the legal team with that now. Sherry, nǹkan tí a fẹ́ mọ̀ ni pé kí ló pa ọmọ yẹn, and then ọmọ tí Mohbad, ọmọ tí Wùmí gbé lọ́wọ́, ṣé Alọ́ba ló ní? That is even the first thing to establish. A fẹ́ kí anybody fi pé bóyá okay, the family is after one property or the other. What killed that boy? And then ọmọ tó wà lọ́wọ́ yẹn, ṣe rí gbogbo àwọn tí wọ́n gbé music jáde, their record data don't lie. At the appropriate time, that case of royalty is going to be revisited. But for now, what killed Mohbad and then ọmọ yẹn, is it for Aloba? That is the family main concern. Thank you.
Thank you very much.
Ẹ ṣe fún wonderful answer yẹn. Ṣe ti gbọ́, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo àwọn tó ń gbé orin jáde, ẹ jẹ́ kán máa ṣe lọ. Ìgbà tí wọ́n ń bọ̀ bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tá concentrate lé lórí ni kí ló pa Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow page, ẹ follow page, ẹ follow host, follow host, follow host. Ó yẹ follow host.
Ẹ jọ, ẹ bá wa power tap, ẹ bá wa power tap kẹ́dẹ̀.
Ó yá, ó yá, ó yá, continue ká lè round up, mo ń lọ.
Follow host yìí, ẹ follow page yìí.
Onílé.
Ẹ follow page yìí kẹ́ ẹ dẹ̀ share ẹ. Ẹ follow page yìí kẹ́ ẹ dẹ̀
Ẹni bá ní question ni, and again, only 5 minutes to 10 minutes ló kù tá a máa fún Mr. Muyiwa kí wọ́n lọ relax. Àárọ̀ kùtùkùtù náà wà lọ́dọ̀ títí wọn, kán lè ráyè múra tó bá fẹ́ lọ bí iṣẹ́, kán lè question.
70, any question? Ẹ jọ.
Máa gbọ́, onílé, ẹni tó bá ní ìdí question nìkan máa wà advice Mr. Muyiwa àbí advice èèyàn kankan bí tó bá ní question ni.
After gbogbo àwọn táwa lórí platform yìí.
Madam Jokin ti sọ̀rọ̀ nípa pé kí àwọn legal team Mohbad kọ́kọ́kọ́ take action, then we follow with the protest.
Okay, ma. All right, ma. Thank you very much. Ọjọ́ Ayédèjì, Òjó Ayédèjì, any question, please? Question. Òjó Ayédèjì, are you there? Okay, no. The Crown
Hello.
Queen, are you there? Yeah.
Good afternoon.
Question, please.
Yeah.
Olórí ẹbí, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo bíi tẹ́ bá wà, everyone. My contribution question is, tó possible a fẹ́ mọ̀ kú kí ló pa Mohbad?
Ẹ káàsán ma.
Tó possible ká bẹ̀rẹ̀ látòrí the driver tó gbé wọn lọ show, gbogbo àwọn tó jọ padà sílé, ṣé àwọn lọ́ọ̀yà, all those people, not only Wunmi now, gbogbo àwọn tó wà ń bẹ̀ tó jọ lọ show, tó jọ padà sílé títí tó fi announce tó kú, àtàwọn tá a rí fọ́tò wọn wípé wọ́n jọ wà nínú mọ́tò announce pé Mohbad ti kú, àwọn lọ́ọ̀yà nídìí láti petition gbogbo wọn ní kọ̀ọ̀kan pátá kán wá sọ tẹnu wọn. Ẹ ṣé.
All right, ẹ ṣé. See, can we have your question now? Ẹ jọ̀ọ́, kẹ́ni ẹ mute. Yeah, can we have your question?
Okay, good afternoon. Dr. Muyiwa, good afternoon, sir. Please, I want to ask you this question because I heard it yesterday. Can somebody mute? Thank you. When King White was saying it that Baba is having meeting with the family, Daddy Muyiwa, please, is that true?
That what? Can you come again with that question, ma?
King White said yesterday, King White was saying it to the Jacuzzi platform that Baba is having meeting with the family.
All right. All right. He has heard your question. He will give an answer to that. Just hold on. You will get your answer. God's protection, ma. God's protection.
Ẹ káàsán gbogbo ilé. Daddy Mr. Muyiwa, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ fóònù mo, ẹ jọ̀ọ́, a ní ìdí forensic kíní ẹ̀ kọ́ lọ bá wa ṣe, kọ́ lọ bá wa ṣe forensic ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
At Oshewa Buki, you have any question, ma? Mommy Oshewa.
No.
Abi come. Okay.
Mr. Muyiwa, jọ̀ọ́, kọ́ máa fún wa ní update. Kọ́ máa jẹ́ kí everybody tún máa weak bákan débi tó máa.
All right, ma. Wọ́n ti gbọ́ yẹn náà lẹ́ẹ̀kan, ma. Wọ́n ti gbọ́ yẹn.
Kọ́ máa fún wa.
Abe come. You have any question? Abe come. Can we have your question? After now, no more question. The last question.
Thanks for watching, guys. I still remember una humble girl Kiss. Na me dey bring una latest and latest. Let's interact via the comment section, guys.